Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní máa wò mí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa. Èní ní Sunday, 24 of March 2020. Ẹ mo ní March ànírógùn padà sẹ́yìn, ayọ̀ ló pọ̀. Èní ní 24 of May 2026. Lágbára náà, àkókò ní padà sẹ́yìn. Ẹ mo fẹ́ lè sọ pé inú mi dùn. Ẹ rí pé lẹ́ni mo ti ṣe program yìí, kì í ṣe store ni mo ti ṣe, ilé ni mo ti ṣe program yìí. Ẹ wá bá mi gbọ́ wọlé share button, ẹ bá mi share. Ìròyìn ayọ̀ ní agbára Ọlọ́run, ayọ̀ náà dẹ̀ ló máa jẹ́ fún wa délẹ̀délẹ̀ tán. Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú lélẹ́yìí, ìròyìn ayọ̀ kí gbogbo abiyamọ ayé, gbogbo ẹ̀yẹ ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ jẹ́ ká túbọ̀ wá kún fún àdúrà wípé aláṣepé lọ́lọ́run wa, kó bá wa ṣe láṣepé délẹ̀délẹ̀, ká bọ́ nínú wọn bẹ́ni lórí, wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n ń gbé àwọn èèyàn yìí. Kí Ọlọ́run o kó jẹ́ ká bọ́ ní àbọ̀délẹ̀. Ṣé ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ọkọ̀ òfurufú jagunjagun mẹ́ta ló ti land sílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ báyìí, tí kò sí àní-àní àní níbẹ̀, kò sí lọ́kábọ̀ níbẹ̀. Àní gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nílùú Nàìjíríà, ó máa ké fún ẹ̀san. Gbogbo ẹ̀mí tó ti sọnù ní Nàìjíríà yẹn, wọ́n máa rí ìdájọ́. Gbogbo àwọn tó fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa sunkún. Ẹ jọ̀ọ́, one minute, mi like bí kámẹ́rà mi ṣe ṣe. Ẹ má bínú, mo ń try láti set kámẹ́rà mi, mi rí bí hang fóònù yẹn sí. Ṣé ẹ gbọ́ mi? Gbogbo ẹ̀mí tó sọnù sẹ́ẹ̀, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n máa rí justice. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí, ọkọ̀ jagunjagun ńláńlá mẹ́ta pẹ̀lú àwọn irinṣẹ́ tí mo máa play fídíò tẹ́ máa rí o. No be for mouth, ẹ bá mi máa share o. Àwọn Kìrìsìtẹ́nì kó tètè wọlé àdúrà, Mùsùlùmí kó tètè gbé Kùránì wọn, àwọn bàbá wa oníṣẹ̀ṣe, torí ìṣẹ̀ṣe la gbà, káwọn náà ṣe kí ni? Kí wọ́n tètè bá wa bẹ̀rẹ̀ títí wọn náà, bí wọ́n bá ṣe máa bá wa ṣe, bí wọ́n bá ṣe máa bá wa ṣe, káwọn náà tètè bẹ̀rẹ̀, bọ́ bá ṣe máa gbẹ́ bọ́ bá ṣe máa gbé tútù. Gbogbo àwọn tí wọ́n wá láti wá jà fún wa yìí, àjàyè ni kí wọ́n jà, ká bọ́ lóko ẹrú, ká bọ́ nínú ogun payọ̀payọ̀, kí Nàìjíríà fọ́ kùtùkùtù, kó túká pìtìpìtì, kó ní kálukú máa lọ nílùú ẹ̀. Kí Ọlọ́run ìgbéníjà kó gbé ìjà wa. Gbogbo ibi tí àwọn Gumi fi ojú sí, kí Ọlọ́run kó ṣe kí ni? Kó gba ọ̀nà ibòmíì yọ, kójú kó ti àwọn Mr Gumi apàyàn àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá. Ọkọ̀ òfurufú jagunjagun níláńlá mẹ́ta ló ti balẹ̀ bíbà sílùú Nàìjíríà. Kò wá balẹ̀ síbì kan o. Ohun tó lè mú newspaper Nàìjíríà gan gbé tí wọ́n fi lè release fídíò, ó yẹ kí wọ́n gbọ́dọ̀ fi ṣeré ṣeré. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Kọ́ bá wa lọ gbà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, kọ́ bá wa lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Àwọn senator gan ti faraya nínú house wípé sẹ́ àwọn ò gbàṣẹ́, ó better káwọn shut down house kí wọ́n wá bọ́ ṣe máa gbà àwọn ọmọ ọlọ́mọ síta. Mo rò bóun ló jẹ́ kí bàbá Jàgàbá tí wọ́n ní kámẹ́ríkà má wà mọ́, ló jẹ́ kó juwọ́ sílẹ̀ pé ó yá, gbogbo ibi tí ìrànlọ́wọ́ bá ti fẹ́ wá, ẹ máa bọ̀ wá o. Bàbá Jàgàbá tí President Burkina Faso pè, tí bàbá decline call, tó ní everything is under control, bàbá náà ti juwọ́lẹ̀ o. Ọlọ́lọ́ ní àwọn lé wọn lórí, ká pariwo dáadáa, ká sọ fún wọn pé sẹ́ẹ̀ àní gbà. Ara ohun tá a máa sọ nìyẹn. Ẹnu èèyàn lèèyàn fi kọ méje. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí, kẹ wá wo fídíò, kẹ wá fi etí yín báyìí, kẹ wá fi gbọ́ direct from the reliable source, no àní àní àní. Kẹ wá wo ọkọ̀ òfurufú mẹ́ta yẹn, ìkan land sí Borno, gbogbo ẹ̀ lẹ́ máa rí pẹ̀lú gbogbo àwọn drone, àwọn nǹkan ìjà ńláńláńlá tí wọ́n kó wọlé. Tí Boko Haram bá láwọn ní wèrè, wọ́n á mọ̀ pé wèrè pass wèrè. Ẹ gbọ́ mi, ẹ máa bá mi ṣí ìròyìn ayọ̀ yìí. Tí Boko Haram bá láwọn ní wèrè, wọ́n á mọ̀ pé wèrè pass wèrè.
Èyí tó máa ṣe lélẹ̀ tí Nàìjíríà máa fi túká, tó máa fi pín. Ẹ gbọ́, èyí tí Boko Haram múra wọlé yìí, òun ló máa pín Nàìjíríà yẹn. Ìlú burúkú yẹn, ó máa pín, whether they like it or not. Ìlú yẹn máa pín, ó máa fọ́ túkàtúkà. Nísìn báyìí sìn, ìkọ́nù àwọn ọkọ̀ òfurufú yẹn, ọkọ̀ kéékèèké kan, ọkọ̀ ogun ní o, tó dẹ̀ kó àwọn nǹkan ogun, tó kó àwọn drone ńláńláńlá, àwọn weapons gidi tó kó wọlé wá. Ìkan land sí Borno. Ká ní wọ́n sọ síta ni, èmi náà ò ní sọ débi tá a máa ní àbádẹ́ tí máa sọ o, débi tí Boko Haram máa mọ ibi táwọn máa ságbà, débi tí wọ́n máa mọ orúkọ tó ń bọ̀. Eléyìí ti kọjá ní nǹkan tí kọ́ má dé sọ síta, káwọn people yẹn má lè ṣe wà láìtàlá. Eléyìí ti kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tó bá ṣì mọ́ nínú Nàìjíríà nìkan lọ́mọ ní ẹ máa fọwọ́ bo kinní kan, ẹ má sọ plan yín síta, ẹ má sọ move yín síta. Eléyìí ti kọjá ẹ má sọ plan yín síta, ẹ má sọ move yín síta. Gbogbo àwọn ibi tó kó òfurufú mẹ́tẹ̀ẹ̀ta tó land sí ni màá play fún yín báyìí, tẹ máa fi ojú yín rí, tẹ máa fi etí yín gbọ́. Kódà gbogbo bó ṣe ń land báyìí, bó ṣe ń kó àwọn nǹkan ìjà sílẹ̀, kí Boko Haram lè mọ̀ pé lóbi ṣeréṣeré, kí kidnapper lè mọ̀ wípé àwọn ti ṣìṣe. Gbogbo ẹ̀ ni wọ́n ti kó sílẹ̀, ni wọ́n ṣe fídíò ẹ̀. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tí n bá sọ fún yín wípé mi ò gbọ́ wípé wọ́n lọ kó àwọn another 36 ní Kaduna nínú church, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe ti gbọ́ yẹn? Ẹ jẹ́ tún sáré ṣe lè fún yín. Ẹ jẹ́ tún sáré ṣe kí ni, kí n tún sáré sọ fún yín, kí n tó wá play video fún yín, kẹ́ tó wá wò yẹn. Àwọn 36 people, tí bá sọ fún yín pé kì í ṣe gbogbo nǹkan tó ń lọ nínú Nàìjíríà yẹn làwọn èèyàn mọ̀, aburú dẹ̀ ń pe aburú ránṣẹ́. Ìṣẹ̀lẹ̀ bí ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn all the time, ní gbogbo ìgbà. Ìṣẹ̀lẹ̀ ibi ṣẹlẹ̀ ní Nàìjíríà ní gbogbo ìgbà tí ẹnu ò gbàròyìn ẹ̀. Wọ́n ń demand fún 1 billion pẹ̀lú ọ̀kadà 37 ní Boko Haram demand fún. That is to say, mo ṣe program kan ní few days ago, mo lẹ́yìn èèyàn, àwọn kí ló ti ń pè, àwọn èèyàn tó wà lọ́dọ̀ àwọn Boko Haram yìí, tí wọ́n bá calculate ẹ, ẹ má bínú o, tí wọ́n bá calculate ẹ dáadáa, wọ́n máa lé ní thousands láwọn tó wà lọ́dọ̀ àwọn Boko Haram táwọn Boko Haram kó. Tí wọ́n bá ka iye nọ́mbà wọn, wàhálà, wọ́n fẹ́ wọ 5,000 people tó wà lọ́dọ̀ àwọn Boko Haram. Àwọn 400 kan, wọ́n tí ì wọn gbà jáde. Àwọn 280 people, wọ́n tí ì wọn gbà jáde. Ibo ni Boko Haram tọ́jú gbogbo wọn sí nínú Nàìjíríà? Àwọn ọmọ school àtàwọn tíṣà 47, wọn tí ì wọn gbà. Àwọn tí church ní Kano, tó lọ kó ní church ní Kano, àwọn 35. Mo gbọ́ yẹn báyìí, mo gbọ́ báyìí, mo tún lanú lẹ̀ ní pé, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé pé àwọn nǹkan tó tó yìí ṣẹlẹ̀? Ṣẹ́yẹ gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan o. Ọlá wípé àwọn ọmọ Yorùbá, àwa ní voice, a ní voice dáadáa, ara máa ń ta wá gan. Òun ló fi jẹ́ pé títí ilẹ̀ wa ló rìn jù. Ẹ gbọ́ mi, ló fi jẹ́ wípé títí ilẹ̀ wa òun ló rìn jù. Wọ́n kó wọn ní Kánò, wọ́n kó wọn ní Borno, wọ́n kó wọn káàkiri nínú Nàìjíríà yẹn. Bọ́dẹ̀ ṣe ń kó wọn ni wọ́n ń pa wọ́n. Wọ́n pa àwọn tó máa pa wọ́n, gba ransom lórí àwọn tó máa gba ransom, wọ́n á camp àwọn tó bá máa camp. Nísìn, àwọn tó kó ní church ní Kánò yẹn, àwọn 35 people, wọ́n dẹ̀ demand fún 1 billion. Èèyàn mélòó ló gbọ́ yẹn? Èèyàn mélòó ló mọ̀ pé irú yẹn tún ṣẹlẹ̀? Wọ́n demand fún 1 billion. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ láàrẹ àná Saturday ni o, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ o. Mo mọ̀ pé Sunday lẹ máa wo program yìí, ẹ̀yin ti Naija, Sunday lẹ máa wò. Saturday, alẹ́ Saturday, later wa Saturday ni mo fi ṣe fídíò yìí. Màá release ẹ̀ ní time wa ò papọ̀, kàṣà sọ pé màá release ẹ̀ Sunday ṣá. So alẹ́ èní tí mo ń ṣe fídíò yìí, which is Saturday 23rd, which is Saturday 23rd. Ẹ jẹ́ kí n fi date and time wọ̀nyí kẹ́ lè mọ̀ pé ṣe rí báyìí, ṣe ti rí, ẹ ti rí date, kẹ́ lè mọ̀ pé Saturday ni mo ṣe program yìí.
Ṣẹ́tìrì òun nìyí. Ẹ ti mọ̀ pé Lady K yìí, ó máa come with evidence ni, kò ní báyìí wọ́n parọ́ láíláí. Òun nìyí, tẹ bá rí báyìí. Saturday tí mo ṣe program yìí làwọn Boko Haram ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ iye tó fẹ́ gbà lórí àwọn people yẹn, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ iye tí àwọn fẹ́ gbà, wípé àwọn fẹ́ gba 1 billion látìgbà tó ti lọ kó àwọn people yẹn ní church ní Kaduna, tó dẹ̀ wá wọn. Àwọn Boko Haram ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ wípé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37. Àwọn ọmọ wa tó kó àti ìmọ̀ye tó fẹ́ gbà. Ìjọba ti pariwo síta wípé ó yá, ẹ pè, ẹ sọ iye tẹ́ bá fẹ́ gbà, nítorí ìjọba Nàìjíríà kò tí mọ location ibi tó kó àwọn ọmọ yẹn sí. Ṣé ẹ fẹ́ gbọ́? Mò ń fi àsìkò yìí sọ fún yín wípé wọn ò tí ì rí òkú tíṣà gbà. Gbogbo ètò oníkálukú ṣe program tó ló ń gbé fídíò òkú àwọn ẹni ẹlẹ́ni tó fi sọ wípé àwọn ti sin tíṣà, wọ́n ti ṣe. Èmi Lady K Ìfẹ́ Olúwa, mo sọ fún yín pé wọn ò tí ì sin tíṣà. Mo ní fídíò tí àbúrò tíṣà ṣẹ̀ṣẹ̀ ṣe, mo ní lọ́wọ́, tí wọ́n dẹ̀ sọ fún àbúrò tíṣà pé, but à ń rí lórí social media wípé wọ́n ti sin ẹ̀gbọ́n yín. Wọ́n ní níbo? Àwọn ò tiẹ̀ tí ì rí òkú. Wọ́n ní ìjọba ò dẹ̀ ránṣẹ́ sí àwọn. Àbúrò tó tẹ̀lé tíṣà gangan, kẹ́ lè mọ ibi tó worst sí. Àbúrò tó tẹ̀lé tíṣà, ó ní àwọn ò tiẹ̀ rí traces, àwọn ò receive message kankan láti ọ̀dọ̀ ìjọba. Ṣebí mo ṣe program tí mo gbé fídíò ìyàwó tíṣà wá? Ẹ̀yin tẹ́ bá tí wọ́n wà lórí YouTube tẹ́ tí wò mí, ẹ lọ wò tí mo kọ. Ìyàwó tíṣà ti sọ̀rọ̀, ó bẹ̀bẹ̀, tí wọ́n mọ̀ yẹn bẹ̀bẹ̀ pé kó jọ̀ọ́, kó jẹ́ kọ́kọ́ òun lójú orí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan sọ wípé tíṣà yẹn ò bímọ. Àbúrò ọmọ yìí, ọmọ bàbá ẹ̀, ẹni tó bílé tíṣà gangan, ó ti sọ̀rọ̀ báyìí sìn. Ó ní tíṣà bímọ méjì, 18 years rẹ tó ṣe wedding. Àwọn ò tí ì rí òkú ẹ̀, ìjọba ò dẹ̀ ránṣẹ́ kankan sí àwọn. So àwọn ń bẹ gbogbo ènìyàn kọ́ máa gbé fake news wípé àwọn ti sòkú ẹ̀gbọ́n àwọn. Wọn làwọn ò tí ì rí òkú ẹ̀, àwọn ò dẹ̀ gba message kankan látọ̀dọ̀ ìjọba, ìjọba ò yọjú sí àwọn. Ṣẹtìrí Nàìjíríà? Ṣẹtìrí Nàìjíríà? That is to say, àti ìmọ̀ye tí Boko Haram fẹ́ demand fún àwọn ọmọ tó kó. Àwọn tí Kaduna ló ṣẹ̀ṣẹ̀ wá sọ iye táwọn fẹ́ gbà, pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37, káwọn lè release èèyàn 35. Now, àwọn tó máa gbà wá tó ló wọ́n dẹ̀ fún wọn ṣe, wọ́n ti wá balẹ̀ bìbà sílùú Nàìjíríà báyìí sí pẹ̀lú ọkọ̀ ogun ńláńlá mẹ́ta. Wọ́n gbé kan sí ní Bọ̀nú. Ẹ má ẹ tẹ wá fetí ara yín gbọ́, kẹ́dẹ̀ máa wo fídíò bọ́ ṣe ń land, ibi tó kó wọn sí.
Deployed three military aircraft into Nigeria between Thursday and Friday, and the three of them landed in three different locations.
Ẹ máa rí o.
One landed in Borno. This particular one came in with heavy material, drones, and all kinds of military weapons and ammunition in Borno Air Base, while one landed in Kaduna military depot. That this particular one is said to have been coming from Ghana, and it came with military troops. Listen to the full reports of what has happened between this And Friday.
Ẹ máa wo news yẹn dáadáa o.
The US is now putting action into their work.
Punch gan ti gbé.
United States military aircraft have landed in Maiduguri, the capital of Borno State, marking the beginning of a major deployment of American troops to Nigeria to assist in the fight against terrorism. A military plane touched down at the airbase in Maiduguri on Thursday night, followed by additional aircraft on Friday carrying equipment, ammunition, and personnel. By Friday evening, three American planes were spotted at the base with equipment being offloaded under the supervision of U.S. military personnel. This represents the first wave of approximately 200 American intelligence analysts, advisors, and trainers who will be working alongside Nigerian forces in targeted counter-terrorism operations. The deployment has been confirmed by both Nigerian and American officials, with Major General Samaila Uba, spokesman for Nigeria's defense headquarters, stating that the United States is providing troops to assist in training and technical support. The initial group of roughly 100 troops will steadily arrive over the weekend, with additional aircraft carrying more personnel and equipment expected to land in the coming weeks. These flights are just the beginning of what will be a continuous stream of military transport planes landing at three main locations across Nigeria, according to a U.S. Defense Department official who spoke on condition of anonymity. The American troops are not coming for combat roles, but rather to provide specialized expertise that the Nigerian military currently lacks.
Their mission includes capacity building, professional military education, intelligence sharing, logistics support, and strategic dialogue aimed at addressing terrorism and transnational threats. Because these troops are landing in remote locations with limited infrastructure, much of their early work will involve setting up secure communications, establishing base infrastructure, and ensuring operational security in collaboration with their Nigerian counterparts. The deployment will supplement a small team of American advisors who have already been on the ground in Nigeria for some time. This unprecedented military cooperation between Nigeria and the United States follows months of escalating pressure from President Donald Trump, who has been sharply critical of the Nigerian government for what he describes as its failure to protect Christians from deadly attacks by Islamist militants and armed militias. In late December, President Trump ordered a surprise missile strike in Nigeria on Christmas Day, targeting what he called terrorist camps in Sokoto State. The strikes were symbolic, with Trump later acknowledging that he deliberately timed the operation to deliver what he called a Christmas present to the insurgents. He had previously threatened to go into Nigeria with military force if the violence against Christians did not stop, describing it as an existential threat If you are finding this report informative and want to understand how international military cooperation works and what it means for Nigeria's security, please hit that like button and subscribe to this channel so you never miss critical updates on developments that affect our country.
Ẹ bá wa máa share.
However, the
Ẹ̀rí wọn, ẹ̀rí ojú ọ̀nà Mẹ̀dúgbùrì, ẹ̀rí gbogbo ẹ̀.
Characterization of
Ẹ bá ṣe ń pera àwọn American soldier.
Nigerian officials maintain that terrorist groups, including Boko Haram and ISIS West Africa, have made no distinction between Christians and Muslims in their attacks, with extremists killing thousands of people at churches, mosques, and villages without discrimination. Beyond religious sectarianism, Nigerian authorities emphasize that much of the violence also stems from long-standing disputes over land and water resources between farming and herding communities, particularly in the Middle Belt region, where climate change and population growth have intensified competition for scarce resources. Moving forward, the combined US and Nigerian forces will build joint mission planning capabilities, relying on intelligence gathered from both Nigerian and American sources. This includes data from US surveillance flights that have been operating from a base in neighboring Ghana since late last year. The surveillance operations provide real-time information about terrorist movements, hideouts, and planned attacks, which will be crucial in targeting high-value individuals and disrupting terrorist networks. The Americans bring advanced drone technology, precision air capabilities, and sophisticated intelligence gathering tools that Nigeria does not currently possess in sufficient quantities. While General Uba declined to say exactly how long the American troops would be deployed in Nigeria, Pentagon officials have suggested that this specific mission is temporary and focused on supporting a particular set of operations. The flow of forces is scheduled to last for a couple of months, though officials have indicated that successful joint operations could lead to further deployments in the future. This represents a significant shift in U.S. military engagement in West Africa, particularly after America was forced to abandon its bases in neighboring Niger following a military coup in that country in 2024. Security and defense experts have weighed in on the deployment, describing it as technical support rather than a combat mission. Retired Army Intelligence Corps officer Chris Andrew explained that the Americans are bringing specialized expertise, particularly in drone operations and precision air capabilities, not frontline fighters. The focus is on training Nigerian personnel to use advanced equipment, improving intelligence gathering and analysis, and helping the military develop more effective strategies for combating terrorism. This approach is meant to build Nigeria's long-term capacity to handle its security challenges independently rather than creating dependence on foreign troops. General Dagvin Anderson, commander of U.S. Africa Command, emphasized that this mission is focused on partnership and mutual respect for Nigeria's sovereignty. All engagements will be conducted in accordance with existing bilateral frameworks, with Nigerian forces remaining fully in charge of all operations and decision-making on the ground. The goal is to protect innocent lives and disrupt violent extremist organizations wherever they operate, while respecting the territorial integrity and independence of partner nations. The arrival of U.S. troops in Maiduguri carries symbolic significance as the city has been the epicenter of the Boko Haram insurgency for a decade. Maiduguri has endured countless suicide bombings, attacks, and displacement of millions of people, making it a fitting location for international efforts to combat terrorism. The presence of American forces sends a message to terrorist groups that they now face not just the Nigerian military, but also the technological and intelligence capabilities of the United States military.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ìgbésẹ̀ tó ń gbé nìyẹn báyìí o. Ẹ rí pé kì í ṣèròyìn ẹlẹ́jẹ̀. Ẹ rí pé lè yóò ṣèròyìn ẹlẹ́jẹ̀ because wọ́n ti brainwash wa nínú Nàìjíríà.
Gbogbo ọ̀nà ni wọ́n ti gbà sọ wá sí, sọ ọ̀tá wa sínú ìgbèkùn nínú Nàìjíríà. Bíi ká rí òtítọ́, ká dẹ̀ máa pè nírọ́, ká máa fetí wa gbọ́rọ̀ báyìí, ká dẹ̀ ní kò sí nǹkan kan tó sọ̀rọ̀, afẹ́fẹ́ lásán ló ń fẹ́ ní ibi tí wọ́n bá wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn náà. Níbi tó wá lọ ìsìn, àwọn Boko Haram, òjò ni wọ́n tí wọn ò láwọn ò ní wọlé. Kí ló nílé wa fẹ́ ṣe? Báwo làwa náà ṣe máa jẹ́ kó yé wọn wípé àwa náà ò ní gbà fún wọn? Ibi tí gbogbo ẹ̀ wọ́n ń gbà lọ yìí, ibo la mọ̀ tó máa yọrí sí? Ibo la mọ̀ tó máa yọrí sí? Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ á bira wa léèrè, ẹ jẹ́ á bára wa sọ ètò ìjọ òkodoro ọ̀rọ̀. Ibo la mọ̀ tó máa yọrí sí níbi tó ń lọ yìí? Ẹ wo àwọn nǹkan tó pera wọn ní kinní kan of kinní kan tó láwọn reject pé kí Sunday Igboho kó jáde láti protect ilẹ̀ Yorùbá. Kì í ṣe àwọn ọmọ Yorùbá ló sọ o. Wọn láwọn woman rights freedom fighter kinní kan of kinní kan, wọ́n reject ẹ̀. It has shows pé gbogbo àwọn tí wọ́n pera wọn ní ẹgbẹ́ yẹn, wọ́n ṣiṣẹ́ fún Boko Haram, because tí ẹ̀ bá ṣiṣẹ́ fún Boko Haram, èèyàn kan ò ní dìde wípé òun fẹ́ gbà wá pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀. Ẹ jọ, ibo làwọn church ti fẹ́ rí 1 billion àti ọ̀kadà 37 tó fẹ́ lọ fi gba àwọn èèyàn sílẹ̀? Àwọn ọmọ tí wọ́n kó, ṣé mo iye ọjọ́ tó ti dà báyìí tí àwọn ọmọ yẹn ti fi wà nínú igbó? Ipò wo làwọn ọmọ kéékèèké yẹn máa wà? Kò wá ṣàwọn nìkan o, àwọn tó ti kó before wọn kọ́, àwọn tí àwọn people ti kó before wọn kọ́, àwọn 400 tó ti kó, ipò wo la mọ̀ táwọn yẹn wà mọ́ báyìí sí? Ṣé Boko Haram ní oúnjẹ tó fẹ́ fún àwọn people yẹn jẹ tí wọ́n máa wà òkè, wípé òkè kọ́ tiẹ̀ máa jẹ oúnjẹ pé gbà manage ẹ̀? Ṣé Boko Haram máa fún wọn? Àbí oúnjẹ gbà kan fi nǹkan sínú kí àwọn olú ẹlẹ́mọ̀ wípé yes, ó ṣe ò ṣe, ó sì fi nǹkan síkùn? Ṣé Boko Haram máa fún wọn? Ìdí nì tó fi jẹ́ wípé gbogbo wa la níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ìrìn àjò yìí. Ní ìkóríta tadé yìí, gbogbo wa pátápátá a ní iṣẹ́ tó pọ̀ tá fẹ́ ṣe. K'Ẹlẹ́dùmarè kó ràn wá lọ́wọ́. Bí àwọn eléyìí ṣe kóra wọn wọlé yìí, káwọn orílẹ̀-èdè mìíràn tún gbórí wọlé. Gbogbo èyí tẹ́ ẹ bá wa ń share video, tẹ́ ẹ bá wa send mail, tẹ́ ẹ bá wa send àwọn letters lọ sí diaspora láti lè fi call fún international help, please, ẹ jọ̀ọ́, ẹ continue, ẹ má ti dáwọ́ ẹ̀ dúró, ẹ má ti dáwọ́ ẹ̀ dúró. Ojú òní tìyìn, àṣejèrè ní gbogbo wa máa ṣe. Ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Ojú òní tiwa. Ẹ bá mi share ètò yìí. Opinion titi yín, ẹ kọ sí comment section. Bóde jádùúrà náà lẹ fẹ́ gbà fún ilẹ̀ Yorùbá, ẹ kọ sí comment section. Ẹ má wàá gbàgbé tó ṣe pápá bárè, ẹ bá mi like ètò yìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú òní tìyìn. Ẹ rí pẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń wá léraléra nítorí pé kí ni wọ́n ní tá a bá dójú iṣẹ́, ṣíṣe là ń ṣe. Wọ́n ní tí a bá dé ojú iṣẹ́, ṣíṣe là ń ṣe. Ojú iṣẹ́ la wà báyìí sìn láti lè máa jẹ́ kí gbogbo nǹkan tó lọ ìkó máa tó àwọn èèyàn wa létí, kó máa mọ̀. Mo ń sọ fún yín pé bí mo ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mi ò lè máa sí online ní ojúmọ́, mi ò mọ̀ pé wọ́n kó àwọn kan ní church. Mi ò mọ̀. Tí ó bá ṣègbà tí wọ́n release iye tí wọ́n fẹ́ gbà pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37, mo lanúlẹ̀ ní ẹ̀lẹ́ mọ́ bí mo ṣe pariwo nígbà tó ju kinní yẹn sí mi. Mo ní ẹ́ sọ wọ́n lọ kó àwọn kan ní Kaduna ní church. Kódà wọ́n tún ya fọ́tò church yẹn sí gbàgàdà gbàgàdà. Ẹ́ wọ́n tún ya fọ́tò church yẹn gbàgàdà ni wọ́n yà kẹ́ máa wáyé lóde. Mi ò mọ̀ òun tó lè mú èmi gan tí mi ò mọ so many things tó lọ. Àwọn kan wà tí wọn ò tiẹ̀ gbọ́ rárá. Àwọn kan wà ní Nàìjíríà yẹn, wọn ò gbọ́ anything. Ó pẹ̀lú nǹkan tí wọn ò ṣe tún kí jẹ́ kó rí níná. Àwọn táwa ní diaspora látún pe attention àwọn tó wà nílé. Ẹlòmíà ní hà, ẹ̀yin tẹ́ wàá lu òyìnbó, èyí mọ̀ máa tètè mọ ohun tó bá ń ṣẹlẹ̀ Nàìjíríà kí àwọn ọmọ kọ̀ọ̀kan. Báwo ló ṣe fẹ́ mọ̀? Kò sí náà.
Èyí tó bá tún níná, tó bá ṣe data, tó ṣe íńtánẹ́ẹ̀tì, kò ní rí íńtánẹ́ẹ̀tì lò. Íńtánẹ́ẹ̀tì á máa pòyì ní bí iṣẹ́ àbábà, á máa pòyì bí iṣẹ́ àbábà. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ọmọ Yorùbá, ojú òní tì wá o. Ẹ bá mi fọ́ ètò yìí, ẹ bá mi fọ́ sí ìgboro ayé. Ẹ má wá gbàgbé ní Lady K African Store. Ẹ má torí pé mo ṣe program lé àgbà, mo ti ṣí ṣọ́ọ̀bù bí o ti ṣe program nulẹ̀, but eléyìí tí bá ní kí n jẹ́ kó dàárọ̀, tí bá dé ṣọ́ọ̀bù kí n tó ṣe, mo máa tún ní program mi tí mo fẹ́ ṣe, because àsìkò yìí, back to back ní a gbọ́dọ̀ máa update àwọn èèyàn wa kó máa mọ bó ṣe ń lọ. Kójú ọ̀gànjọ́ òun ni mo bá tají tí mo fẹ́ ṣe prayer mi, tí mo lọ sí online, tí mo rí information kan tí mo tún lè fún wa create awareness fún àwọn ọmọ Yorùbá tí a ò ní bá wọn kú sínú ìlà yìí lo Nàìjíríà wà láì má dìde máa ṣe kí á ní máa dìde lórí bẹ́ẹ̀dì tí máa wá ṣe tí ò pẹ́ tí ò pẹ́, kò sí kan tó fi ń ṣèyàn. So ẹ bá mi share. Ẹ máa sọ pé mo ṣe program lẹ́kẹ̀ẹ́, má patronize mi. Ẹ̀yin mummy mi, ẹ̀yin tẹ́ fẹ́ glow, tẹ́ fẹ́ kí skin yín kó jáde síta, ẹ mọ̀ pé ẹlòmíì tó bá tọ́nà yẹyẹyẹ lójú ẹ̀ máa ṣe rí. Iná bulb kékeré kan ni mo tàn níbi tí mo ti ń ṣe program yìí, iná bulb kékeré débi tẹ máa rí à iná ló jẹ́ kó rí bẹ́ẹ̀ kíníkan kíníkan. Gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ kí skin yín kó glow, kí skin yín kó jáde dáadáa, tẹ fẹ́ mọ́ látòkè délẹ̀, kẹ́ bọ́ra lẹ̀ báyìí, ah, kó rí daddy tẹ́lẹ̀ pé yéé, ọmọ ló dùn báyìí, ọmọ ló da tó yìí. Mo ní cream tẹ máa lò, mo lọ́ṣẹ tẹ máa lò, mo láwọn kan tó da tẹ lè fi ṣe kí ni, tẹ lè fi tún skin yín ṣe àti face yín. Gbogbo ẹ̀yin tí face yín bá bọ̀, even ẹ̀yin tẹ́ bá fẹ́ cream èèyàn pupa, mo ní cream tí kì í ṣe tèèyàn pupa. Gbogbo wa ò lè tone, àwa kọ̀ọ̀kan lè máa glow. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ glow, tẹ́ kàn fẹ́ máa glow, tẹ́ fẹ́ maintain skin yín, mo ní cream tẹ́ lè lò láti fi maintain skin yín. Cream wà tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá jẹ́ chocolate, kí chocolate yẹn kó máa dán gbìngbìngbìn bí nǹkan aláboyún, mo ní cream tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ black, mo ní cream tèèyàn dúdú náà, tí dúdú yẹn kàn máa dán, tí ò ní ṣì, tó máa dùn wò. Mo ní cream tẹ́yìn náà lè lò àti ọṣẹ àti face soap fún yín. Ẹ kàn sí mi, ojú òní tiwa. Bákan náà, gbogbo lòwò ní Lady K African Store, gbogbo lòwò store. Bẹ́ẹ̀ fẹ́ ra oúnjẹ ilẹ̀ wa, ó wà bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ feel free, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pọ́nà yín jí, ẹ lè wá, ẹ pè mí online, má bá yín send ọjà. Gbogbo ẹ̀yin tẹ́ patronize fún iléyá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ patronize náà, Ọlọ́run Ọba olùbùkún á bá mi bùkún fún yín. Ẹ máa rí tajé ṣe, ẹ máa rówó lò, ẹ máa rówó lò tẹ́ máa fi lè wá patronize mi, tẹ́yin náà dẹ̀ tún fi rí ṣe ilé ayé yín, ẹ máa rówó. Now, àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan. Àdúrà ló ń gba agbára kan. Ọdún yìí ti ń lọ o. Tọ́ba ní wọ́n ti ṣe achievement 1990, àwọn àníyàn ọdún yóò tí ì parí, ṣèbóyè ṣèfẹ́ dá sí méjì ni ee, níbi táwọn kan ti jí grab ire. Ẹ mọ̀ pé àwọn ire kan wà, normal ire tó máa ń bá ìbẹ̀rẹ̀ ọdún rìn, àwọn kan ti grab ẹ̀. Èèyàn kan á máa pé àyẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún yìí náà ni, ó ẹ̀ṣẹ̀ fẹ́ pín sí méjì, kó ṣáà tó parí, màá rí ti tèmi ṣe. Jòkó síbẹ̀ kó máa ní wàá rí ti tiẹ̀ ṣe. Má dira, má múra sọ́rọ̀ ara ẹ̀. Ẹ jẹ́ àmúra sọ́rọ̀ ara wa. Àdúrà ló ń gba agbára kọ́. Tí ìṣe yóò bá ti tèèyàn jẹ́, tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan protection, àwọn cleanser náà ni, gbogbo ẹ̀ ló wà available tí a lè lò. Àwọn lọ́fíńdà àdúrà wà. Èyí tẹ́ bá fẹ́ wẹ ọṣẹ, ẹlòmíì máa ní táwọn bá wẹ ọṣẹ white, ó máa jẹ́ kára yún àwọn. Mo ní àwọn iṣẹ́ tí mo fọṣẹ Ghana ṣe, tó jẹ́ pé Ghana soap ni mo fi ṣe, ó wà. Mo dẹ̀ tún ẹlòmíì tún ní àwọn ò lè wẹ àwọn white soap, àwọn Joy soap yẹn, àwọn Lux, àwọn blue soap, àwọn ò lè lò. Tẹ́ bá lè lò yẹn, Ghana soap wà tó máa jẹ́ kí skin yín kó wà pa. Ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ̀ tí ẹ̀ fẹ́ lo ọṣẹ, mo ní oil tẹ́ lè lò. Oil ṣẹ́gun wà, oil àánú wà. Mo dẹ̀ ní lọ́fíńdà àánú, lọ́fíńdà ìbùkún. Gbogbo ẹ̀yin mummy mi, business owner, àwọn nǹkan tẹ́ lè lò nídìí ọjà yín tí business yín máa boost. Ṣé ilé ayé yìí, èèyàn máa ń renew ni. Tẹ́ bá ti lo iṣẹ́ tíṣẹ́ ti pick fún yín, tẹ́ bá ti lò tán, ẹ kàn sinmi díẹ̀, Kẹ́ tún renew ẹ̀, kẹ́ tún renew ẹ̀. Tí ẹ bá ti lo iṣẹ́ tó bá ti lè pick fún yín, tẹ́dẹ̀ ti lo iṣẹ́ yẹn tán, ẹ sinmi díẹ̀ ní. Ẹ má rẹpẹtẹ wípé ah, everything ti wà okay, kíní kan kíní kan. Ẹ má rẹpẹtẹ, ẹ kàn sinmi díẹ̀, kẹ́ tún renew ẹ̀. Òun lọ́ fi máa ní téèyàn bá yìnbọn, èèyàn máa tún kì ní. Ewé téèyàn bá renew, ó máa sọkó. Ẹ gbọ́dọ̀ máa renew iṣẹ́ ni. That is ilé ayé yìí. Àwọn oníṣẹ́ ibi tó bá rí pé ó ti dira, wọ́n á fi ẹ́ lẹ̀. Fífi tó fi ẹ́ lẹ̀ yẹn, ìbínú lọ́ fi fi ẹ́ lẹ̀. Wọ́n lọ lúgọ síbì kan ni. Wọ́n á wá fún ẹ ní time, ìwọ òde mọ̀. Tí time yẹn bá wá pé tọ́ rí pé yes, o ti túra lẹ̀, o ti jòkó, ti rẹpẹtẹ, o ti wo pé yes, ọkàn ẹ ti balẹ̀, wọ́n wá rí force wájú tàtẹ̀yìnwá lọ, wọ́n wá wá ní double. But tí wọ́n bá ti mọ̀ wọn ara ẹ, tí wọ́n náà rí níwẹ̀ tó ń rí inú ẹ̀, ọ̀rọ̀ wọn wá padà dàbí ọdẹ tó ṣọ́ Olódùmarè, orí àjà ló máa kú sí. Wọ́n wá kú síbi tó ti gẹ, tó ti lúgọ, tó ti ń ṣó ẹ pé ẹ má wọ iṣẹ́ tó lò yẹn máa tó tán lára ẹ̀, à á gbámú lójú pálí, à á gbámú, kò ní rántí iṣẹ́. Wọ́n wá kú síbẹ̀. So ẹ jọ̀ọ́, jẹ́ ká tọ́jú ara wa. Ṣẹ́rí ilé ayé, maybe it's because I'm a spiritual somebody o. Mo ti rí different different cases, different different cases ni mo ti treat. Bí mo ṣe jẹ́ ọmọ kékeré, a lot of things, àwọn nǹkan bí tó wà jẹ́ pé máa sọ fún àyàn pé wá ìtẹ́ wá ń wò wọn tó fi dábàá ìmọ̀ yín lọ́wọ́. Ah, lady kí àwọn ọmọ ni ẹ ilé ayé, bóyá torí èmi wá jẹ́ ọmọ ìyàwó òlì ni o, bóyá torí ojú ọ̀nà tá a fi mí sí láti ilẹ̀ ni mo ṣe mọ̀ pé ilé ayé, èèyàn ń rẹpẹtẹ o. Èèyàn kì í ṣe kí ni mo pè èèyàn kì í rẹpẹtẹ. Òun ló máa ń mú babaláwo dífá ọrùn ọrún láti tún wo ohun tó tún fẹ́ ṣẹlẹ̀, láti fẹ́ mọ ohun tó tún máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀run àbí kí lẹ́yìn tí ń pè yẹn. Wọ́n á tún tún ifá dá ní babaláwo máa tún dífá ọ̀rọ̀ ọ̀run láti lè máa mọ ohun tó bá tún fẹ́ ṣẹlẹ̀, láti lè máa mọ irú ìgbésẹ̀ tó bá tún máa gbé, láti tún máa mọ irú iṣẹ́ tó máa tún ṣe. Bó ṣe wà fún babaláwo ló wà nínú Quran, ló wà nínú Bíbélì náà. Bible jẹ́ kó yé wa pé máa fi àdúrà ra ìgbà padà, torí búburú ní gbogbo ọjọ́. Bible ò jẹ́ kó yé wa pé ọjọ́ kan ọjọ́ ayọ̀ tí kò ní ibi. Bá ṣe máa sọ pé ọjọ́ Ajé ó níbi tiẹ̀, bá ṣe máa ní ọjọ́ Ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun, ìyẹn ò ní kíbi má ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun o. Bá ṣe máa ń pe àyè ní ọjọ́ àánú, àánú ni ó lọ́jọ́ bíi ti tiẹ̀, ibi tiẹ̀ náà wà nú ẹ̀. Bíbélì ó pé ó là fún wa ní búburú ní gbogbo ọjọ́, kò yọ ọjọ́ kan sẹ́yìn. Ìwọ wá lọ sinmi olórẹpẹtẹ pé àmọ́ ti lo iṣẹ́, ọkàn ti balẹ̀, kò séwu mọ́, kò sí kíní kan mọ́. And pity who no pity himself. Bọ́rọ̀ ilé ayé ìṣeré.